A lọ sí ọ̀dọ̀ bàbá Dàlútẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wọ́n á máa ṣe kínní yẹn gbé síra wọn o. Ohun tó ń sì ń gbé síra wọn rèé o. Bàbá Dàlútẹ̀ wòlíì ni wọ́n o, ẹ má gbàgbé o. Ṣùgbọ́n bàbá Dàlútẹ̀ jẹ́ ẹni tó gbé ewé àtegbò àti ìṣẹ̀ṣe ilẹ̀ káàárọ̀ òjìrè tán gbé dání. Wọ́n kàn sádọ̀dọ̀ bàbá Dàlútẹ̀, wọ́n kàn ṣàlàyé nǹkan tó bá fẹ́ fún wọn, wọ́n kàn sọ fún wọn ni ọ̀dọ̀ wọn là ń lọ yìí. Ó ti pẹ́ ta ti ń rìn o, ta ti ń bọ̀, torí ọ̀nà wa jìn gan, bí tá a dẹ̀ ń gbà bọ̀ jìnnà. Fún gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tó bá wù kẹ́ wà, ṣe rí pé ojú ọ̀nà express yìí ni mò ń gbà lọ. Ọ̀dọ̀ bàbá Dàlútẹ̀ ni mò ń lọ yẹn, ọ̀dọ̀ wọn ni mò ń lọ. Ló yẹ kí n jẹ́ kó yé yín wípé ká gbé ìṣẹ̀ṣe dání kò ní ká má sìn Jésù. Ẹ má jẹ́ kẹ́nìkankan tàn yín, kò sẹ́nìkankan tó lè gbóhùn Ọlọ́run o. Ẹ pásítọ̀ kan bá sọ pé gbóhùn Ọlọ́run, tàbí wòlíì kan pé Ọlọ́run máa ń bá òun sọ̀rọ̀, òun máa ń gbóhùn Ọlọ́run, ẹ wo irú wòlíì tó bá tiẹ̀ sọ bẹ́ẹ̀ gan, mi ò ní lọ chọ́ọ̀chì ẹ̀ mọ́, torí kò sẹ́dá alààyè kan tó lè gbọ́ ohùn Ọlọ́run, Ọlọ́run tó ní gbogbo àgbáyé. Ṣé rí ibi tá à ń gbà, ibi tá à ń bọ̀ láti ìlú kan tí wọ́n ń pè ní Ìgàngán. Ìlú Ìgàngán yẹn ni ìlú tí igi ńlá wà. Wọ́n ń pe igi kan ní igi ńlá. Ẹ máa máa gbọ́ òwe tí àwọn àgbà máa ń pòwe wípé bí Ṣàngó bá ń pàràbà tí ń fàrókò ya, bíi tigi ńlá kọ́. Ṣé rí, ẹ máa rí àwọn kan tán lọ sọ pé àwọn lọ sí ibi igi ńlá kan, bóyá wọ́n lọ sí Abamérè, wọ́n ní nílùú Ìwó, Abamérè, ìlú kan ń bẹ ní Ìwó tán ń pè lábẹ́ Amérè, wípé igi ńlá wà ń bẹ̀, báwọn lọ síbẹ̀. Kò sí ẹ̀dá alààyè kankan tó lè dé ibi tí igi ńlá wà o. Ẹ má jẹ́ kán parọ́ tàn yín jẹ. Igi ńlá, ẹ kì í gbòwe Yorùbá ni, bí Ṣàngó bá ń pàràbà tí ń fàrókò ya, bíi tigi ńlá kọ́ o. Àwa tá a lọ sílùú Ìgàngán, ìlú Ìgàngán yẹn ní Igbó Olúwa, wọ́n ń pè nìkan ní Igbó Olúwa. Igbó Olúwa yẹn ní igi ńlá, Igbó Olúwa yẹn ló wà. Àwa gan ò débẹ̀ o, torí wípé kò sí ẹ̀dá alààyè tí ó wọnú igbó yẹn tí ó padà o. Ó lè wọbẹ̀ láàyè, ó tún padà mọ̀ láyé, ibẹ̀ lẹ́ni yẹn máa rá sí. Torí ẹ̀ ló jẹ́ kí n sọ pé táwọn kan bá sọ pé àwọn ń lọ sí igi ńlá, wọ́n ń parọ́ ni o. Kò sí ẹ̀dá alààyè kan bó tilẹ̀ wù kọ́ mọ́ tó lè débi tí igi ńlá wà. Mo sì fàsùkò ìsàdúà fún Ògògó ọmọ Akúlódò pé láṣẹ Èdùmàrè, Ọlọ́mọ afún lórí ọ̀fẹ́. Kì í ṣàìsàn ní ṣe yín, Ọlọ́run ní jẹ́ káìsàn ṣe yín láṣẹ Èdùmàrè. Mo mọ̀ wípé tewétegbò ń bẹ nílẹ̀ káàárọ̀ òjìrè, tewétegbò ń bẹ nílẹ̀ káàárọ̀ òjìrè. Torí ẹnìkan sọ pé àwọn kan máa pè mí lórí ọ̀rọ̀ bàbá Ògògó, ẹnìkan kò tí ì pè mí, torí mo mọ̀ wípé kò sí nǹkan tí kò sí solution rẹ̀. Nǹkan dá mi lójú nìyẹn, kò sí nǹkan tí ò sí solution rẹ̀. Pé solution, pé nǹkan kan wà nílẹ̀ káàárọ̀ òjìrè tí ò sí solution, à ń tara wá jẹ ni. Ẹ ti máa láwọn pastors kan wọ́n ń jáde lórí social media pé àwọn lè tọ́jú bàbá Ògògó, ìyẹn Taiwo Hassan Ògògó, òṣèré orí tíátà. Àwọn kan jáde pé àwọn lè tọ́jú wọn, Ọlọ́run fún yín ṣe lágbára Ọlọ́run. Àwọn ìyá Ọ̀ṣun kan náà jáde pé àwọn lè tọ́jú wọn, Ọlọ́run fún wọn ṣe lágbára Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí kàn mọ̀ ni wípé kò sí àìsàn tí ń bẹ tán pè láìsàn tí ò sí solution rẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè. A ti ń lọ, a ti débi tá a ti máa yà sí ọ̀dọ̀ bàbá Dàlútẹ̀ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí bàbá Gbólúwaga. A ti ń súnmọ́ bẹ́ẹ̀ lọ díẹ̀díẹ̀, ọ̀dà nípa ti débẹ̀ náà, ibẹ̀ la ti máa yà sí. Ṣẹ́ni pa ti fẹ́ yà báyìí, a ti fẹ́ yà. Ṣẹ́ni pa ti fẹ́ yà báyìí, a ti fẹ́ yà, a ti yà báyìí, a ti yà sí abúlé, a ti yà sí abúlé yẹn. Ẹ jẹ́ ká dúró de mọ́tò tí ń tẹ̀lé wa bọ̀ o. Ẹ jẹ́ ká dúró. Ẹ jẹ́ ọ wà wàhálà, kò tí ì súnmọ́ wa o.
Ó wà lẹ́yìn mi.
Ṣé mọ́tò yẹn? Ok, ó ti wà lẹ́yìn wa. So a lọ sí ọ̀dọ̀ bàbá Dàlútẹ̀. Ṣé ti pé ojú ọ̀nà yẹn la ti yà yìí? So bá a ṣe yà lójú ọ̀nà yẹn, a tó máa kan abúlé kan. Lẹ́yìn ìgbà yẹn la ẹ̀ṣẹ̀ máa wá yà sí inú igbó. Inú igbó ni bàbá Dàlútẹ̀ ń gbà. Bóun ni mọ́tò wa ṣe máa gba bí ẹrẹ̀ yìí ná? Ẹ mánéjì gbá o. Kò yẹ kán fa ibi báyìí, kọ́ mọ́ di pé mọ́tò lọ wọlé. Kò yẹ kán mọ́ fa ibi báyìí. Ẹ́n kàn lọ ba ojú ọ̀nà yẹn jẹ́ ni. Kò yẹ kán fa ojú ọ̀nà yìí, wọ́n lọ fi ba ojú ọ̀nà yẹn jẹ́ ni. Kò ní difficult fún ata bá ń padà bọ̀, a máa lè dá free. Ọlọ́run Elédùmarè, ọba tó ní àṣẹ lọ́dọ̀, yóò fún Taiwo Hassan Ògògó, Ọlọ́run máa fún wọn ní àlàáfíà, àlékún àlàáfíà. Ọlọ́run Elédùmarè ọba mi jogún ẹ̀ fún wọn.
Láṣẹ Èdùmàrè. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀, ewé àtegbò wà, ó dá mi lójú. Ó láwọn bàbá bàbá kan tí mo mọ̀ ń lọ sọ́dọ̀ wọn, tí wọ́n máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣe wọ́n yìí, tí mo mọ̀ pé wọ́n mọ̀ dáadáa. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ẹni tí wọ́n bá fọ̀rọ̀ lọ, mi ì lè dá sí i. Èmi iṣẹ́ nìkan tí ọkàn ìdílé máa pariwo lórí social media, tí mo pariwo pé ah, mọ́lẹ́ni tó lè tọ́jú ẹ̀, mọ́ mẹ́ńtọ́ mọ̀, ìyẹn ọ̀kan mi. So nǹkan tí mo mọ̀ ni pé Taiwo Hassan, Ọlọ́run máa fún wọn ní okun àti agbára lágbára Ọlọ́run. Ẹ ti pé a ti dé abúlé yẹn la dé yìí. After abúlé yẹn la lọ sí mọ̀kàn tó jọ́dá alẹ́ ni. After abúlé yẹn la lọ sí ọ̀dọ̀ bàbá Dàlútẹ̀. Ṣé ti rí báyìí? Abúlé yẹn ni la lọ. Wọ́n mọ̀ mí bí ẹni mo wó ńlá abúlé yìí o. Ọlọ́run bá ń gbọ́, wọ́n mọ̀ mí dáadáa bí ẹni mo wó. Wọ́n gbọ́, wọ́n mọ̀ yẹn bí ẹni mo wó. Ọ̀dọ̀ bàbá Dàlútẹ̀ la lọ. Wọ́n mọ̀ mí bí ẹni mo wó. Wọ́n ní kẹ́ gbapá báyìí, ẹ̀rí gbapá bẹ́yẹn o. Wọ́n mọ̀ mí bí ẹni mo wó lábúlé yìí. Wọ́n mọ̀ mí bí ẹ mo wó gan-an mọ̀ mí. Ṣé ti báyìí? So ibẹ̀ la gbà yìí. Wọ́n ń ṣe ojú ọ̀nà kan ní abúlé yìí ni àwọn community. Àwọn wo ni? Ok, sójú ọ̀nà òde bẹ́ẹ̀ ni.
Wọ́n lè fẹsẹ̀ débẹ̀ náà.
Ara àbá ti jẹ́ ká gbà báyìí, àbá ti jẹ́ ká gbà bẹ̀ yẹn. Bàbá yẹn ló darẹ̀ tí wàrà dáadáa jàre. Àbá ti jẹ́ ká gbé, àbá ti jẹ́ ká gbà bẹ̀ yẹn.
Gbogbo sọ pé ká gbọ́n kí báyìí.
Ntọ́lọ̀ ń fi fún ṣe rí privilege tèmi ní, ó yàtọ̀ sí privilege tẹ́lòmíì ní. Ṣe rí ìlú yìí, ṣe rí abúlé yìí, abúlé Mọdákẹ́kẹ́ ni. Mọdákẹ́kẹ́, gbogbo àwọn tẹ́ ń wò yìí pátápátá, from A to Z, Mọdákẹ́kẹ́ ní gbogbo wọn. Mọdákẹ́kẹ́ ni gbogbo wọn látòkèdè lẹ̀. Gbogbo àwọn tẹ́ ń wò yìí, Mọdákẹ́kẹ́ ni wọ́n. So abúlé Mọdákẹ́kẹ́ labúlé yìí. Ẹ mọ rọra ń bẹ̀ yẹn o. Ṣe rí àwọn yẹn bí community, wọ́n kóra wọn jọ ni wọ́n ń sojú ọ̀nà. Community ni wọ́n, wọ́n kóra wọn jọ ni wọ́n ń sojú ọ̀nà. Ẹgbòkè yẹn wọlé bí sí ìwà ẹni ṣe ti báyìí. Community ni wọ́n, wọ́n kóra wọn jọ, wọ́n sojú ọ̀nà ni. So torí ẹ̀ ló jẹ́ kí n ṣàlàyé fún wa. Ṣé mọ́tò jeep yẹn tẹ̀lé wa lẹ́yìn? Ok, jeep yẹn sì tẹ̀lé wa. Jeep yẹn náà làjọ ń bọ̀, ó tẹ̀lé wa. So nǹkan tí mo mọ̀ ní wípé ìṣẹ̀ṣe ọ̀nbẹ nílẹ̀ Yorùbá o. Tí ẹnìkan kan bá sọ, ẹnikẹ́ni bá sọ pé kó o máa gbó wọn lọ́hùn, má dàá lóhùn. Kò sẹ́ni kankan tí ń gbó wọn lọ́hùn. Tó bá yẹ pé àwọn èèyàn gbó wọn lọ́hùn, Nàìjíríà ó ti dáa jù báyìí lọ. Ọlọ́run máa bá ẹ sọ̀rọ̀, ó wà ní sọ fọlọ́run pé dákun, nǹkan kan ṣe wá ní Nàìjíríà, bá wa tún sí. Kò sẹ́ni kan tí ń gbó wọn lọ́hùn. Ṣe rí, wọ́n lè mọ rí nǹkan kan tí ọmọ bá wọn sọ̀rọ̀ ní ìdábẹ́sán wé o, because ìgbà tí mo bí wọ́n lè rè pé ṣé voice ọkùnrin ni Ọlọ́run fi ń bá wọn sọ̀rọ̀ àbí voice obìnrin,